Lẹ́yìn táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fìbéèrè pò nífun pọ̀ tán, Fani-Káyọ̀dé balẹ̀ sọsibítù. Ẹjọ́ ìwà jìbìtì, ṣíṣe ayédèrú ìwé àti fífi òótọ́ pamọ́ èyí tí olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé ń jẹ́ lọ́wọ́ kò lè tẹ̀síwájú lọ́jọ́ Ajé Monde, ogúnjọ́ oṣù kejì yìí, látàrí bí kò ṣe ṣeé ṣe fún mínísítà fétò ìgbòkègbodò ọkọ̀ òfurufú tẹ́lẹ̀ rí náà tí í ṣe olùjẹ́jọ́ láti wá sí kóòtù. Wọ́n ní ìdùbúlẹ̀ àìsàn lọkùnrin náà wà báyìí, torí nígbà tí yóò fi kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá inú DSS tí wọ́n fìbéèrè pò nífun pọ̀ fọ́pọ̀ wákàtí, ilé ìwòsàn ló balẹ̀ sí tí wọ́n ti ń fún un nítọ́jú. Agbẹjọ́rò Fani-Káyọ̀dé, Amòfin Wálé Balógun, ló táṣìírí ọ̀rọ̀ yìí fún ilé-ẹjọ́ tó ń gbọ́ àwọn ẹ̀sùn àkànṣe nípìnlẹ̀ Èkó, èyí tó fìkàlẹ̀ sílùú Ìkẹjà, lásìkò tó yẹ kí ìgbẹ́jọ́ míì wáyé lórí ẹjọ́ tí àjọ tó ń gbógun ti jìbìtì lílù àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù ní EFCC pè tako Fani-Káyọ̀dé. Ẹ̀sùn 12 ọ̀tọ̀ọ̀tọ̀ ni olùjẹ́jọ́ náà ń jẹ́jọ́ lé lórí. Lára ẹ̀ ní bí wọ́n ṣe sọ pé ó yíwèé, ó ṣe ayédèrú ìwé èsì àwọn dókítà lórí ìlera ẹ̀ fún onídàájọ́ Daniel Osiagor ti ilé-ẹjọ́ gíga àpapọ̀ kan lẹ́kọ̀ọ́, níbi tí wọ́n ti ń bi léèrè bó ṣe ṣe bílíọ̀nù 5 náírà dín díẹ̀, 4.9 billion, owó ìjọba tí wọ́n ló pòórá mọ́ ọ lọ́wọ́. Lásìkò tó yẹ kí ìgbẹ́jọ́ náà tẹ̀síwájú ní Balógun sọ fún kóòtù náà pé oníbàárà òun, ìyẹn Fani-Káyọ̀dé, kò lè wá sílé ẹjọ́. Ó ní bóun ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, ọsibítù kan ni olùjẹ́jọ́ wà tí wọ́n ń fẹ́ ẹ lójú, fẹ́ ẹ nímú, tí wọ́n ń ṣáájú ẹ̀ látàrí ìlera ẹ̀ tó mí sẹ́yìn nígbà tí yóò fi kúrò lákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ DSS làbújá. Olúwa mi, ojoojúmọ́ ni wọ́n ní kí oníbàárà mi máa yọjú sáwọn ní ọ́fíìsì DSS. Bó sì tún ṣe wà níbẹ̀ náà làwọn ọlọ́pàá tún ránṣẹ́ pé tí wọ́n ń fi ọ̀kan òjọ̀kan ìbéèrè pa á lórí látàrí àwọn ọ̀rọ̀ kan tó sọ tí wọ́n ló ju ẹnu ẹ̀ lọ. Kódà bó ṣe kúrò lákàtà wọn, ọsibítù ló balẹ̀ sí. Látìgbà tí ìgbẹ́jọ́ ti wáyé kẹ́yìn ni kọ́sítọ́mà mi kò ti lálàáfíà, ọkàn ẹ̀ ò balẹ̀, ó sì ti ṣàkóbá fún ìlera ẹ̀. Ọsibítù la rọ́ọ̀ṣì ẹ̀ lọ lọ́jọ́ 16 oṣù yìí, bó sì ṣe kúrò níbẹ̀ níṣẹ́ la tún dá a padà sí National Hospital tó wà làbújá. Mo rọ̀ yín, olúwa mi, mo sì rọ ilé-ẹjọ́ pé kẹ́ ẹ jọ̀wọ́ yọ̀ǹda ọjọ́ 21 àti 22 oṣù yìí fún oníbàárà mi, kára ẹ̀ lè túbọ̀ mókun, kó sì lè yanjú ara ẹ̀ lọ́dọ̀ àwọn DSS. Lọ́ọ̀yà tó ṣojú fún Fani-Káyọ̀dé ló bẹ̀bẹ̀ bẹ́ẹ̀. Ṣá onídàájọ́ Olúbùnmi Àbíkẹ́ Fádípẹ̀ ní òun sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 24 oṣù karùn-ún ọdún yìí, àmọ́ dandan ni kí olùjẹ́jọ́ fojú rinjú pẹ̀lú òun lọ́jọ́ náà. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.